Agbára gba ọbẹ̀ tó yọ̀ǹda pọn lẹ́nu. Lórúkọ kábíyèsí, His Royal Majesty Aláyélúwà Ọba Muideen Ọláníyì Azeez Ajagungbadé àkọ́kọ́, Ẹlẹ́gbẹ̀dì ti Ẹgbẹ̀dì Oòduà Kingdom níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun tá a wà nílẹ̀ yìí ni mo fi kí gbogbo wa pátápátá káàbọ̀ sí ọdún Ẹgbẹ̀dì Day tọdún 2023, 2023. Lórúkọ gbogbo àwọn lóyè lóyè ìlú Ẹgbẹ̀dì pátápátá porogodo ni mo fi ń kí gbogbo wa pátápátá káàbọ̀ síbi ọdún Ẹgbẹ̀dì Day tí ọdún tá a wà nínú ẹ̀ yìí. Kábíyèsí Ọba Muideen Azeez Ajagungbadé àkọ́kọ́, Ẹlẹ́gbẹ̀dì ti Ẹgbẹ̀dì Oòduà níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ni wọ́n ní kí n máa kí gbogbo wa pátápátá lẹ́ẹ̀kan sí i, lọ́mọdé, lágbà, ìlọ́kùnrin, ìlóbìnrin, onílé àti àlejò ìlú Ẹgbẹ̀dì pé a káàbọ̀ sí ìlú Ẹgbẹ̀dì fún ti Ẹgbẹ̀dì Day 2023, torí pé bá a bá dá 20 ọdún, ọdún a máa pé. Bá a sì ṣe bẹ́ẹ̀ tá a dágbọ̀n oṣù, oṣù a máa kò. Ó yá, lórúkọ kábíyèsí pátápátá, ẹ bá mi ṣe kábíyèsí o. Lọ́mọdé àti lágbà, lọ́kùnrin àti lóbìnrin, onílé àti àlejò wa pátápátá là ń kí yín wípé lákòókò yín nílùú Ẹgbẹ̀dì Oòduà Kingdom, ìlú arójú, ìlú aráyé o. Ẹyẹ á máa ké bí ẹyẹ, eku á máa ké bí eku, ọmọnìyàn á máa fọ̀n bí ọmọnìyàn, aboyún ilé abíwẹ́rẹ́, àgàn aládìí tọwọ́ àlàbọ̀sùn.